Nothing go do you. Ogo. Oya, bá a máa gbé lọ́nà, bá a máa gbé lọ́nà. Aláyé máa gbé lọ́nà.
ALF Yorùbá TV.
Ikú tí yóò pani tó bá sí ni ní fìlà, ó yẹ ká máa dúpẹ́ ni o. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé níwọ̀nba lórí fọ́nrán tá a fi wọlé òní nípa Anthony Joshua. Ṣùgbọ́n ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kí Anthony Joshua kú ẹ̀yọ́ Ọlọ́run kúrò ní ọwọ́ ikú èjìjì. Bẹ́ẹ̀ ló bá kẹ́dùn lórí àwọn ènìyàn rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ papòdà látàrí ìjàmbá tó wáyé lánàá òde yìí. Ìjà gbọ́rọ̀ láàrin àwọn ọlọ́pàá àti àwọn elégbògi olóró ti mú ẹ̀mí ògbólógbòó elégbògi olóró kan àti àwọn mẹ́ta míì ó ti mú lọ ní ìpínlẹ̀ Katsina. Ẹ lọ́ọ́ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 500 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àwọn mọ̀lẹ́bí yín tá a jí gbé o. Àwọn agbébọn tán jí òṣìṣẹ́ ojú pópó gbé ní ìpínlẹ̀ Kwara náà ń béèrè fún ₦500 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ọ̀hún. Kò dín ní ẹ̀mí ènìyàn mẹ́jọ tó ti bọ́ báyìí látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kebbi. Èdùmàrè má mà jẹ́ ká lọ àlọ́ dé. Àwọn oníròyìn méje náà ti pàdánù ẹ̀mí wọn báyìí nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Gombe lásìkò tó ń darí bọ̀ láti bí ayẹyẹ ìgbéyàwó. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu àbúrò rẹ̀ nítorí gbèsè 4,000 náírà, ₦4,000, tó jẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi òkú tẹ̀sí láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Bí mo ṣe tèmi kọ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ alátìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa ní gun aníkẹ́ṣẹ́ gún ọ̀sọ́hún táwa náà fi ṣe bẹ́ẹ̀ tá a fi ń tẹpẹlẹ mọ́ níta mọ́ sí. Ẹ ṣeun o, àmọ́ lóore. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ ti tèmi jẹ́ tí ò yí padà. Kókó oníròyìn rẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù tájọ máa sísọ lójú eegun báyìí. Yorùbá ní kú tí yóò pani tó bá ti sinmi ní fìlà, ká máa dúpẹ́ ni o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kí Anthony Joshua kú ẹ̀yọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ló tún bá kẹ́dùn lórí ikú àwọn ènìyàn rẹ̀ tó wáyé lánàá nínú ìjàmbá ọkọ̀ náà. Ẹnà tí pé lánàá náà la mú ìròyìn náà wá lórí ìkànnì ALF Yorùbá TV wípé abẹ̀sẹ̀kù bí òjò ní ìyún Anthony Joshua ló ní ìjàmbá ọkọ̀ ojú pópó ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 29 nínú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, níbi tí orí ti kó Anthony Joshua yọ kúrò lọ́wọ́ ikú òjijì ọ̀hún, nígbà tí àwọn méjì nínú àwọn ènìyàn rẹ̀ tán jẹ́ ọ̀rẹ́ mínú rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Níṣẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ló ti wá ní ó ń pe Anthony Joshua gangan fúnra òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti kíkú ẹ̀yà Ọlọ́run àti kú àti kátúnkì kú ìbáni. Ó tún bá kẹ́dùn lórí àwọn ènìyàn méjì tán jẹ́ ọ̀rẹ́ minú rẹ̀ tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ náà ló sì sọ dímọ̀ wípé òun ti pe gómìnà ìpínlẹ̀ Èkó àti gómìnà ìpínlẹ̀ Ògùn láti rí i dájú wípé ètò ààbò tó péye àti ìtọ́jú tó péye ó ń bẹ lórí ẹ̀mí Anthony Joshua báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látẹnu ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà lórí ètò ìròyìn, ló fi ìròyìn náà tó fi léde síta. Ìjà gbọ́rọ̀ láàrin àwọn ọlọ́pàá àti àwọn elégbòogi olóró ti mú ẹ̀mí ògbólógbòó elégbòogi olóró kan àti àwọn mẹ́ta mìíràn lọ ní ìpínlẹ̀ Katsina, ní agbègbè tó pè ní Sabuwar Angwa, ìjọba ìbílẹ̀ Katsina, ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 10 alẹ́ ọ̀nà ní àwọn ọlọ́pàá èyí tí ASP Audu Isa tó ṣáájú wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ inú ọjà burúkú táwọn oníṣẹ́ láabi elégbòogi olóró tí wọ́n fi ṣe ibùbá, níbi tí wọ́n ti ń tà tí wọ́n sì ti ń rà egbòogi olóró lórí ìrànràn. Níṣẹ́ náà sọ bí wọ́n wípé wọ́n ti gbọ́ ìròyìn nípa olórí àwọn elégbòogi olóró kan tó pe orúkọ rẹ̀ ní Uzairu Abubakar, tọ́pọ̀lọpọ̀ túmọ̀ sí Uzairu Kuda. Ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé ó ń kó egbòogi olóró bíi Colorado àti oríṣiríṣi àwọn egbòogi olóró míì ló kó sí àkàtà rẹ̀. Nígbà tí wọ́n sì fẹ́ fi páńpẹ́ òfin mu òun ló ṣe bẹ́ẹ̀ tó fi igbe bọnu, táwọn tó kù rẹ̀ sì jáde sí àwọn ọlọ́pàá Nínú tí wọ́n jọ dojú ìjà kọra wọn níṣẹ́ náà lẹ́ wípé Uzeru Kuda ó yọ ọ̀bẹ jáde, ló bá gún ẹni tó jẹ́ igbákejì ọlọ́pàá tó ṣáájú àwọn ènìyàn náà, èyún ASP Ibrahim Yusuf, ogun ní gẹ̀ǹgẹ̀ ọrùn, níbi tí èèyàn náà ti fi ìbínú fa ìbọn yọ, ó sì yìnbọn fún Uzeru Kuda, ló bá ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Bẹ́ẹ̀ nànà tó sọ dímọ̀ pé mẹ́ta lára àwọn elégbògi olóró ọ̀hún, ó ní àwọn ọlọ́pàá ni wọ́n tó ṣe ikú pa. Wọ́n gbé àwọn ènìyàn náà lọ sí ilé ìwòsàn o láti du ẹ̀mí wọn, ṣùgbọ́n wọ́n ní nígbà tí wọ́n fi dé ilé ìwòsàn kọ, eléru wọn ti ṣe bẹ́ẹ̀, ó ti sungi. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá ASP Ibrahim Yusuf tó gún lọ́bẹ̀ lọ́rùn, ó náà gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Ẹ lọ́ọ́ rẹ tọ́jú mílíọ̀nù lọ́nà 500 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àwọn ènìyàn yín tá a jí gbé o. Àwọn agbébọn tá jẹ́ àwọn òṣìṣẹ́ ojú pópó gbé ní ìpínlẹ̀ Kwara náà fòun léde ò, tá sì ń béèrè fún ₦500 million. Àwọn agbébọn tá jẹ́ àwọn òṣìṣẹ́ ojú pópó ti Sàbájà Ọ̀wá Onírè ìyún ní ìpínlẹ̀ Kwara, níbi tá ti dárúkọ Adémọlá Àfọlábí, Abdullahi Ládé, Emmanuel Okuwadare, Káyọ̀dé Fatai Akin àti awakọ̀ wọn Yusuf, tí wọ́n jí wọn gbé ní ọjọ́ 15 inú oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú àlàyé tí àwọn olórí ẹbí tí wọ́n fi léde síta, ètò orúkọ ara rẹ̀ ní Dáre Bóyìnbógun, ó fi ìròyìn náà, ó fi léde síta wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n ti kàn sí àwọn tó sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, nínú ìtàn ní àwọn ò tiẹ̀ lè rí ibo làwọn ti fẹ́ kó báwọn ta lé tọ̀nà, àwọn ò lè rí tó tó bẹ́ẹ̀ o. Àwọn ará wẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kwara àtàwọn tó ríṣẹ́ gé ọ̀là fún láti ṣùgbọ́n àwọn, pàtàkì jùlọ àwọn elétò ààbò ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ọ̀kan láàrin àwọn ènìyàn tó jí gbé ọ̀hún, Ìdáyàt Ládé, ló náà fi igbe bọnu tó sì bú sẹ́kún gbaragada wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ràn wá lọ́wọ́, àlẹ́bí àlára débi táàrí adúrú owó wọ̀nyí. Kò dín ní ẹ̀mí ènìyàn mẹ́jọ tí ó ti bọ́ báyìí o látàrí ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kebbi. Nínú ìkọlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn oníṣẹ́ láabi ṣe sí ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kebbi, níbi tá ti dárúkọ ìlú Kẹ̀ìwá, Gèláwù àti Gébè ní ìjọba ìbílẹ̀ Ṣàǹgà tí ń ṣe ìpínlẹ̀ Kebbi. Nínú àlàyé tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Bashir Usman, ó sọ gbọ́dọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà wọn ló wáyé ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún tá a wà yìí. Nínú ètò sọdúnmọ̀ pé àwọn oníṣẹ́ láabi agbébọn tó ń pè ní báńdíìtì ó ní wọ́n wọ inú ìlú ọ̀hún pẹ̀lú ọ̀kadà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn mẹ́ta nínú ìlú tó pè ní Káìwá yìí. Nígbà tán sọ̀sẹ̀ tán nínú ìlú yìí, náà tún fòókè rajà, tán tún lọ sínú ìlú tó pè ní Gèláwù, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn mẹ́ta míì. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ìlú tó pè ní Gèbè, níṣẹ́ náà sọdún pé ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n ṣe ikú pa nínú ètí ó ṣe bẹ́ẹ̀. Níṣẹ́ náà sọdún mọ̀ wípé ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà ṣekú pa nínú ètò mú òǹkà àwọn ènìyàn kan ẹnu mi àgò ó ní wọ́n ṣekú pa nínú ìlú tó pè ní Gébè yìí, nínú ètò mú òǹkà àwọn ènìyàn tó ti jáde láyé tó di mẹ́jọ nínú ìlú ọ̀hún. Báyìí wá ni wọ́n ṣe ṣe náà lẹ̀ wípé àwọn ọlọ́pàá gbìyànjú láti ṣàwárí àwọn oníṣẹ́ láabi náà, ṣùgbọ́n wọ́n ti ná pápá bòrà lásìkò tí wọ́n fi débẹ̀. Èdùmàrè má jẹ́ ká lọ àlọ́ òde o. Àwọn oníròyìn méje náà ti pàdánù ẹ̀mí wọn báyìí nínú ìjàmbá ọkọ̀ ojú pópó tó wáyé ní ìpínlẹ̀ Gombe lásìkò tó ń darí bọ̀ láti ibi ìgbéyàwó. Àwọn oníròyìn méje tó jẹ́ ti Nigeria Union of Journalists ó ní wọ́n ti pàdánù ẹ̀mí wọn báyìí o lásìkò tí wọ́n ń bọ̀ láti bí ètò ìgbéyàwó ọ̀kan nínú àwọn ènìyàn náà ní ìjọba ìbílẹ̀ Katungo ní ìpínlẹ̀ Gombe ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé nígbà tó dé inú ìlú tó pè ní Pmo, ìjọba ìbílẹ̀ Àkó, ó ní táyà ọkọ̀ wọn ló dédé fọ́ ní orí eré, tí ọkọ̀ náà sì mórí wọ inú igbó, níbẹ̀ tí ènìyàn méje nínú àwọn ènìyàn náà tí ó gbẹ ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, tí mẹ́rin míì tá sì ń bẹ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kọ̀ọ̀rún báyìí. Lára àwọn ènìyàn méje tí ikú ti dẹ́mi wọn légbodò, ọ̀nà ti dárúkọ Zara Umaru tó jẹ́ máníjà, ó tún jẹ́ olùrànwọ́ àgbà fún ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Gombe lágbọn ètò ìròyìn. Bẹ́ẹ̀ náà tún dárúkọ Manu Haruna Kwame, ẹni tó náà jẹ́ manager administration fún iléeṣẹ́ oníròyìn NTA, àti Isa Lawan, film editor fún NTA bákan náà, àti Musa Tebra tó náà jẹ́ a retire manager fún Iléeṣẹ́ NTA nílẹ̀ táwọn ènìyàn náà tí wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra báyìí. Gómìnà ní ìpínlẹ̀ Gombe ó ti bá wọn kẹ́dùn o nínú ètò sì ní àní ríru ìjàmbá alábì mọ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Arákùnrin kan ló gbẹ̀mí lẹ́nu àbúrò rẹ̀ nítorí 4,000 náírà, ₦4,000, tó jẹ́ ní gbèsè ní ìpínlẹ̀ Ògùn. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Lẹ́kan Lásìsì, ó ní ó ti wà ní gbàgà àtìmọ́lé báyìí o, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ṣekú pa àbúrò rẹ̀ láti ọ̀dọ̀ ọmọ ìyá míì èyí tí wọ́n ní wọ́n jọ gbé ní abúlé tuntun ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dà tí ń ṣe ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ wáyé ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún tá a wà yìí, nígbà tí Lásìsì yóò máa ṣe àlàyé nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún wa nígbà tá a bá ṣe ní wọ́n dédé síbi fún ròyìn fún ti àsìkò yìí. Ibẹ̀ ni Lásìsì ti ń sọ dímọ̀ wípé èdè àìyedè náà bẹ́ sílẹ̀ láàrin wọn látàrí gbèsè owó tó tó 4,000 náírà, ₦4,000, nínú ètí àbúrò rẹ̀ tó sì lọ yọ àdá. Ibẹ̀ ló náà ti lọ fi bínú gbégbọn jáde gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀. Ó lóun kò mọ̀gbà tó ń padà yìnbọn òun o lu àbúrò òun, ètò sì padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìkọlù náà. Kẹlẹ́dùmarè má jẹ́ káyé ṣe wá, káwa náà sì jìnnà sí tí èdè tí ó fi dìyàn ní orílẹ̀-èdè tá a wà lásìkò yìí. Elédùmarè yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Onídùn púpọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ ògè mọ́dé mọ́gẹ̀fẹ̀ lóní kọjá ìpín ìpéjúmọ́ kí ní wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV. Mọ́ kí a wípé a kú ìmúrasílẹ̀ ọdún 2026, ayọ̀ àtàláfíà òní yóò bá wa. Ó dàbọ̀.
Kí ni orúkọ ẹ̀?
Orúkọ mi ni Lékan.
Lékan kí ni?
Lékan Lásìsì.
Kí ni tó ṣẹlẹ̀ kó tó di pé o fìbọn ṣekú pa ọmọ ìyá ẹ̀?
So ó jẹ èèyàn kan ní owó ní abúlé kejì.
Níbo labúlé tọ̀dọ̀ tí?
Abúlé tuntun lábúlé tiwa.
Níbo labúlé tuntun wà?
Ọ̀nà Ọdẹ́dá ìgbà yìí ló wà.
Ọ̀nà Dẹ́dá.
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́ tó máa ṣekú pa wọ́n yìí, kí ni tó fi pa wọ́n?
Ibẹ̀ ìgbà táwọn ìjà tó
Kí ni tó wọ̀ kọ́kọ́ fi pa wọ́n?
Ìgbà tó lọ yọ àdá, lèmi yọ ìbọn.
Ìbọn.
So ìgbà tí mo lè ṣe yọ ìbọn yẹn, kò yé mi gan, torí mi tẹ̀ mọ nǹkan tí ó dé ní gbogbo táìmù yẹn.
Níbo ni wọ́n ti rí ìbọn?
Ọdẹ lèmi.
Ọdẹ irú wo ni?
Ọdẹ ìgbẹ́.
Ọdẹ tó máa ń dẹ tó máa ń dẹgbó.
Tó máa ń dẹgbó ẹ, tó ń dẹgbó Tó ń dẹgbó lèmi.
Ó yá, ṣàlàyé, kí ni orúkọ bọ̀dá ẹ̀ tó ṣekú pa ẹ̀?
Túndé kò Túndé ni.
Túndé kí ni?
Túndé kò kù mọ́.
Túndé kò kù mọ́. Ọmọ ọdún mélòó ni?
Kò tí lè ju bóyá 43 bí nǹkan lọ ṣá.
Ṣé ẹ kì í sọ ọmọ bàbá ni?
Ọmọ ìyá ni wá.
Ọmọ ìyá ni yín. Ní àwọn nǹkan wo ló ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ níwọ̀nba kó tó di pé inú bí wọ́n pé wọ́n ń forúkọ rẹ̀?
Ẹ bí kọ́ lọ mu ọtí, wọ́n máa lọ mu ọtí láàrin àdúgbò. So káàkiri. So ẹ̀gbọ́n wa kan dẹ̀ wà ní abúlé tó yẹ pé ìjọ tí ìyẹn dé, tó yẹn gbé sickness wá, ó ṣàmọ̀ ọmọkùnrin kan, ọmọbìnrin kan dání tí ó ti yé bẹ́ẹ̀. So bí kẹ́gbọ́n mi máa disturb ẹ̀ pé àfi káwọn bá sùn, káwọn bá sùn, ẹ pé ẹ má bà family jẹ́ lélẹ́yìí. So ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Even though ọmọ òun gan, àwọn náà ló mọ bí ọmọ yẹn ṣe padà sí Port Harcourt padà, pé inú mẹ́rin tẹ̀yìn tẹ̀ bí sọ́hùn, ẹ̀yin náà tẹ̀ mú kan wálé, ẹ̀ ní láti máa fi okó threaten ọmọ ẹ̀gbọ́n yín. So sometimes ọtún irú àǹpẹ́ nìkan náà ní Bàbá Doyin ní Fòdù, wọ́n wọnú compound, wọ́n lọ gé ẹlẹ́dẹ̀, wọ́n bẹ̀ sí méjì ẹlẹ́dẹ̀ tó tọ́.
Sán jẹ́ ni.
Wọ́n lọ ṣe, wọ́n ní Bàbá Doyin ṣe àwọn, wọ́n ṣá wọnú compound yẹn bí àwọn ìwà jàǹdùkú, bí nǹkan bí jọ̀gbọ̀n bí jọ̀gbọ̀n yẹn ṣá. So meanwhile, so bí kẹ́ẹ̀dẹ̀ máa bá family jẹ́ bí wọn.
Lọ́jọ́ tí ìjà yìí ó ṣẹlẹ̀ láàrin yín kó tó di pò yìnbọn fún, kí ni tó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn?
Ṣé láyé?
Àárọ̀ ọjọ́ tí nǹkan ìfẹ́ ṣẹlẹ̀ tẹ́ ló ń lọ sí ọjà.
Ẹ, à ń lọ ọjà ni, wọ́n gbé gàrí lọ sọ́jà ni. So wọ́n gbé gàrí lọ sọ́jà ni woman yẹn fi ń bọ̀, tá a dẹ̀ pàdé ní títì tá a máa wọ mọ́tò, ni woman yẹn ń sọ fún mi pé ẹ̀gbọ́n mi tún ti jẹ owó, pé táwọn bá mú nǹkan kan. Ìgbà tẹ́gbọ́n mi dẹ̀ ti ọjà dé, lèmi dẹ̀ sọ fún ìpọ̀dá mi, ẹ tún ti lọ jẹ owó síbi báyìí. Mẹ́wàá tó bá dẹ̀ jẹ́ owó káàkiri, èmi náà mo máa ń sọ, èmi náà máa ń pè tó ráwọn èèyàn mọ́ mi nínú àdúgbò yẹn.
Owó kí ni ìwọ̀n bá wọn san?
Owó tí ní nígbà tó bá tí threat yẹn bá ti ń
Bí èlò àti èlò ló ti bá wọn san rí?
Ah, kódà kò náà kà, mo ti san ní 2,000, 3,000, jù bẹ́ẹ̀ lọ lọ sí òkè.
Ètò ẹ̀ wá ń jágbẹ̀yìn sí èlò?
Ìta wa ń jàgbẹ̀yìn òun ní 4,000. Máa sọ pé sẹ́yìn nìkan ni iṣẹ́ ọ̀nà lọ fi ń mu ọtí àbọ̀nà lọ fi ń ra sìgá, ẹ bá náyè nǹkan ẹ̀ ní láti máa lọ rà fi yànnà. So iṣẹ́ mi lèmi dẹ̀ mọ̀ tí mo face.
So àwọn ọmọ tọ̀dọ̀ mi náà, wọ́n wà nígbà àwọn ọmọ ti tọ̀dọ̀ yín, àwọn ọmọ ìtẹ́ gbogbo tẹ̀ ń ṣe yìí, ẹ̀ tẹ́ ẹ̀ rántí àwọn ọmọ yìí.
Nígbà tó o sọ ọ̀rọ̀ yìí fún wọn, kí làwọn ṣe ní ọjọ́ yẹn?
Wọ́n change ẹ̀ fún mi ní òdìjà.
Kí wá ni wọ́n ṣe?
Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní pariwo kíníkan kíníkan ọlọ́run kan kan kí n máa gbá wò wàhálà mẹ́wàá wọ́n ti yó tó ti yẹ yín sà.
Ta ló kọ́kọ́ yọ nǹkan láàrin yìí méjèèjì?
Bọ̀dá mi ló kọ́kọ́ yọ nǹkan, ló lọ yọ àdá.
Kí ni wọ́n wá gbé?
So ìgbà tó yọ àdá tó wọnú ilé ọ̀dọ̀ mi, ìbọn tèmi dẹ̀ máa gbé báyìí tí máa fi jáde báyìí, mi mọ̀ bí àárín ẹ̀ ṣe kò yé mi, ọlọ́mọ ìka rí ẹ̀fù tó ń ṣe ìbọn.
Ṣé ká nínú tó ti ń bí ẹ sí wọn tẹ́lẹ̀ ló jẹ́ kó gbé ìbọn?
Rárá o. Kò wú mi láti pé kí n pa ọmọ ìyá mi, torí ìgbà tí ìbọn yẹn ró mọ́ mi lọ́wọ́, ṣé ń gbọ́ sà, ìgbà tí ìbọn yẹn ró mọ́ mi lọ́wọ́, èmi gan mo tún lọ fà wọ́n wípé à, ẹ̀gbọ́n mi, à, ẹ̀gbọ́n mi, à, mo pa ọmọ ìyá mi, mo pa ọmọ ìyá mi. So mo dẹ̀ dìde, mo dẹ̀ jáde lọ, mo fẹ́ lọ sí station, mo wá pàdé PRO ọdẹ mi lọ́nà. Mo wá ní, bọ̀dá mi, báyìí báyìí báyìí, ó ti happen. So mo dẹ̀ fi di ìbí báyìí.
Ó túmọ̀ sí pé ẹ̀gbọ́n ẹ̀ wá ń kọ́ báyìí?
Ẹ̀gbọ́n mi ti di olóògbé.
Ó ti dolóògbé.
Ọlọ́run kó ṣàánú.
Kí ló ń retí lọ́wọ́ ìjọba àtọmọ Nàìjíríà?
Àbí.
ALF Yorùbá TV.